Miladi 2016. Ní ìlú Ògbómọ̀ṣọ́ ní bíbáyìí. Ohun tá a bára sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí, ó ní í ṣe pẹ̀lú àwọn nǹkan tí máa dá ìyapa sílẹ̀ láàrin àwọn mùsùlùmí nínú oṣù Ramadan. Ọ̀rọ̀ nípa Ramadan ó jẹ́ ohun tí a ti sọ lóríṣiríṣi ní ọ̀pọ̀lọpọ̀ àsìkò, ṣùgbọ́n gbà tó ṣe pé Ramadan òun náà ló ń kalẹ̀kùn wa gbàngbàngbà báyìí, tó ṣe pé ńgbà tá a bá fi rí ọjọ́ méjì àbí ọjọ́ kan sóní, láti máa pé Ramadan wọlé náà ló fà á látún fi rò ó pé dípò tá a fi bára wa sọ̀rọ̀ nípa nǹkan míì eléyìí tó ṣe pé lè má ní í ṣe pẹ̀lú Ramadan, yóò dáa púpọ̀ ká tún bára wa sọ̀rọ̀ nípa abala míì nínú tó ní í ṣe pẹ̀lú Ramadan. Àkọ́kọ́ ni wípé Ọlọ́run ọba ẹlẹ́dàá wa ó ṣe àwọn ọ̀nà tá a máa gbàjọ́sìn fún, ó ṣe wọ́n ní oríṣiríṣi. Nínú àwọn ọ̀nà yìí, ó ń bẹ nínú wọn ní tó ní í ṣe pẹ̀lú badhlul mahbub, badhlu al-mahbub. Ó sì ń bẹ nínú àwọn àjọsìn eléyìí tọ́lọ́run bá ṣe lófin fún wa, eléyìí tó ní í ṣe pẹ̀lú alkafu anil mahbub. Eléyìí tó ní í ṣe pẹ̀lú badhlul mahbub, òun náà ní pé ń ta nífẹ̀ẹ́ sí tá a fẹ́ kó bọ́ mọ́ wa lọ́wọ́. Ìjọsìn wa dá lórí wípé nǹkan tó fẹ́ kó bọ́ mọ́ lọ́wọ́ yẹn tó nífẹ̀ẹ́ sí yẹn náà jáde. A rí i pé eléyìí ń bẹ lára azakat, owó tó nífẹ̀ẹ́ sí tó fẹ́ kó bọ́ mọ́ lọ́wọ́, ṣẹ̀ríà ní kó ná jáde. Eléyìí tún bẹ lára alhajj. A rí i pé owó kékeré kò lọ sí hajj, ó sì nífẹ̀ẹ́ sí owó púpọ̀, owó tó nífẹ̀ẹ́ sí yìí náà jáde. Ó tún bẹ lára as-sadaqat, àwọn sàrà eléyìí tí ṣẹ̀ríà ṣe wá lójú kòkòrò ká máa ṣe. So nínú ta nífẹ̀ẹ́ sí yìí, ó ní ìjọsìn tá a gbọ́n abẹ yẹn. Lára àwọn ìjọsìn, òun náà ní tó ní í ṣe pẹ̀lú al-kaffu anil mahbub, kéèyàn ó jìnnà sí nǹkan téèyàn nífẹ̀ẹ́ sí. Eléyìí ń bẹ lára siyamu Ramadan. Èèyàn nífẹ̀ẹ́ sí kó jẹun, èèyàn nífẹ̀ẹ́ sí kó mumi, èèyàn tó sì níyàwó ó máa nífẹ̀ẹ́ sí kó báyàwó rẹ̀ ṣeré. Gbogbo nǹkan tó nífẹ̀ẹ́ sí wọ̀nyí báyìí, òun náà ní nǹkan tí ṣẹ̀ríà sọ pé kó jìnnà sí láti ìgbà tí alifájàrí bá ti yọ títí tó ń rún fi wọ̀ ní oṣù Ramadan. Kó wá ṣe bẹ́ẹ̀ ibtigha'a wajhillahi azza wa jalla, lẹ́ni tó fi ń wá ojú Ọlọ́run ọba wa, ọba tó ga tó gbangba. Àti màá pé ń bẹ nínú àwọn èèyàn ẹni tó ṣe pé ọ̀rọ̀ àwọn lọ́rùn láti ná ẹni tí wọ́n nífẹ̀ẹ́ sí, ṣùgbọ́n kò rọ̀ wọ́n lọ́rùn láti jìnnà sí ẹni tí wọ́n nífẹ̀ẹ́ sí. Ọ̀rọ̀ wọn lọ́rùn láti náwó, kò rọ̀ wọ́n lọ́rùn láti jìnnà sí ntọ́lọ̀ ní kó jìnnà sí. Torí ẹ̀ ó lè ná owó rẹ̀ tó bá ṣe pé àyè bá wà ní fún èèyàn nínú Ramadan Pé ẹni tó bá lówó kó máa fi ₦100,000 kó máa fi ṣe sàrà lójoojúmọ́ dípò kíkẹ́nu rósẹ̀sìn fọlọ́ nínú Ramadan, ọ̀rọ̀ àwọn ẹlòmíì lọ́rùn láti ṣe bẹ́ẹ̀ nígbà tí ọ̀rọ̀ wọn lọ́rùn láti kẹ́nu rósẹ̀sìn fọlọ́. Àwọn míì sì jẹ́ ẹni tó ṣe pé ọ̀rọ̀ àwọn lọ́rùn láti jìnnà sí tí wọ́n nífẹ̀ẹ́ sí, ọ̀rọ̀ wọn lọ́rùn láti jìnnà sí tí wọ́n nífẹ̀ẹ́ sí, ṣùgbọ́n kò ọ̀rọ̀ wọn lọ́rùn láti ná tí wọ́n nífẹ̀ẹ́ sí. Torí ẹ̀ tí wọ́n bá sọ fún wọn pé dípò zakat, as-siyam ní ká ẹ máa ṣe gbogbo ọjọ́ ayé yín, ọ̀rọ̀ wọn lọ́rùn, ẹ sáà má ti jẹ́ kí nǹkan kan jáde nínú owó. Ṣùgbọ́n Ọlọ́run ọba ẹlẹ́dàá wa kò sí bẹ́ẹ̀. Wọ́n ní gbogbo wa táwọn májẹ̀mú bá ti pé sí wa lára, a gbọ́dọ̀ ṣe àwọn àjọsìn tó ń ṣe nílànà fún wa. Yálà ìjọsìn yìí ó ní í ṣe pẹ̀lú níná tá a nífẹ̀ẹ́ sí ni ẹ̀nà, àbó ní í ṣe pẹ̀lú jíjìnà sí tá a nífẹ̀ẹ́ sí ni ẹ̀jìnà sí. Kullu dhalika ibtila'un min Allahi azza wa jal. Gbogbo eléyìí ó jẹ́ àdánwò látọ̀dọ̀ Ọlọ́run ọba ọba tó ga tó gbangba. Dájúdájú sọ́wọ́mù Ramadan, Ọlọ́run ọba ẹlẹ́dàá wa ó ṣe lófin nítorí àwọn àdí pàtàkì. Ọlọ́run ṣe sọ́wọ́mù Ramadan, ó ṣe lófin nítorí àwọn àdí pàtàkì. Nínú àwọn àdí wọ̀nyí, òun náà ni pé as-siyamu wasilatun ila taqwa Allahi azza wa jal. Ìmáa ṣe siyam ó jẹ́ ọ̀nà kan tí ń múni dédé àti páyọ̀ Ọlọ́run, nítorí pé ìpáyọ̀ Ọlọ́run nínú ṣẹ̀ríà òun náà ni imtithalul awamir wajtinabu nawahi, ṣíṣe ntọ́lọ́run fi pa wá láṣẹ, jíjìnà sí ntọ́lọ́run ọba kọ̀ fún wa. Nínú tó sì máa ń ràn yàn lọ́wọ́ jù láti jẹ́ ẹni tí ń ṣe ntọ́lọ́run fẹ́, láti jìnnà sí ntọ́lọ́run ọba ọ̀fẹ́, òun náà ni asiyam. Nítorí pé ẹni tó ń ṣe siyam kò ní fẹ́ jẹ́ ó jásí wípé ebi lásán, òǹgbẹ lásán, ìyà lásán, òun náà lẹ̀san òun lórí siyam yẹn. Ìdí nìyí tó fi jẹ́ pé ẹni tó bá ń ṣe siyam, ẹ rí i pé ara rẹ̀ ọ̀rọ̀ wọ̀, àwọn nǹkan tó lọ́wọ́ bá ń fẹ́ kó ṣe ẹ ní fẹ́ kù nídìí rẹ̀, àwọn tó lọ́wọ́ fẹ́ kó dènà sí ẹ ní ṣèèṣì bá pàdé níbẹ̀. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé ká máa ṣe asiyam sábàbí kan pàtàkì ni inú sábàbí tí máa jẹ́ ká páyọ̀ lọ, torí pé wọn náà dẹni tí ó wà nípò pé ń ṣe ntọ́lọ́wọ́n bá fi pa láṣẹ tó sì ń jìnnà sí ntọ́lọ́wọ́n bá kọ̀ fún. Nínú àwọn àdí pàtàkì tọ́lọ́wọ́n bẹ ẹlẹ́dàá wa fi ṣe pé ká máa gba Ramadan, òun náà ní pé asiyam ó máa ń jẹ́ kéèyàn ó lè kó ẹ̀mí rẹ̀ níjànú. Ẹ̀mí ọmọ èèyàn tẹ́ rí yẹn, ó máa ń tìyàn ní tìkùtì, ó sì máa ń sún yàn bá gbogbo ntí ọ̀dà. Pàápàá jùlọ ẹnikẹ́ni tó bá fi lè sọ ìjánu sílẹ̀ fún ẹ̀mí rẹ̀, kò síbi tí ẹ̀mí ò ní ti lọ. Èèyàn ń bùkátà nǹkan kan tí ó ràn yàn lọ́wọ́ téèyàn ó fi lè kó ẹ̀mí rẹ̀ níjànú. Kíkó ẹ̀mí níjànú níbi àti jẹ́ ẹ̀mí tó ṣe wípé yóò kóra ró jìnnà sí ntọ́lọ́run ọba ọ̀fẹ́, ẹ̀mí tó ṣe wípé yóò kóra ró kò ní ṣe ntọ́takùtọ̀ lọ. O ò lè ṣàdédé rí ẹ̀mí rẹ kọjá mi dáadáa báyìí, àyàfi pẹ̀lú kọjá wípé ò ń ṣe asiyam. Bákan náà, à ń bùkátà láti jẹ́ ẹni tó lámúmára, ẹni tó láfaradà, ẹni tó ṣe pé ní ìgbà tí nǹkan àbànújẹ́ bá dé sí i yóò lára gbà, yóò sì lọ́kàn gbé sí i. Asiyam ó máa ń tírèèni èèyàn láti rí bẹ́ẹ̀, nítorí pé nítorí tọ́lọ́n mo róúnjẹ ǹjẹ ebi sì ń pa mí.
Nítorí tọ́lọ́ mo rómi ìmú òǹgbẹ́ sì ń gbẹ́mí. Nítorí tọ́lọ́ oróbìnrin rẹ ó sì wọ̀ ọ́ láti súnmọ́ ọ bá lò tó ń ti kóbìnrin mọ́ ẹ. So n tó mú ẹ lè kóra rẹ̀ ń jánu lórí eléyìí. Ó dájú pé tó o bá fi lè lo ẹ̀kọ́ yìí lẹ́yìn Ramadan, wàá jẹ́ni tó ṣe kó láǹfààní láti lè kóra rẹ̀ níjànú. Wàá jẹ́ni tó láǹfààní láti lè kóra rẹ̀ níjànú lẹ́yìn Ramadan. Nítorí pé à ń bùkátà láti jẹ́ni tí ó ní sùúrù, à ń bùkátà láti jẹ́ni tó ṣe pé yóò ní àmúmára. Tẹ́ bá rí èèyàn láyé tọ́rọ̀ rẹ̀ bá ń dá, tí gbogbo ètò rẹ̀ ń tò, ẹ mà ikú lè kóra rẹ̀ ń jánu, ó sì ní sùúrù ni o. Tí sùúrù bá ti lè kúrò nínú ọ̀rọ̀ èèyàn, gbogbo àlámàrí rẹ̀ bàjẹ́. Sọ ní tí wọ́n wá tírénì wa táàfì jẹ́ni tí wọ́n máa ní sùúrù, táàfì jẹ́ni tí wọ́n máa ṣe sùúrù lórí ntó ṣòro, torí pé ntó ṣòro pọ̀ jù nínú ilé ayé ìwà yìí báyìí. Àbẹ́yìn náà rí ntẹ̀ ń wá ni, ṣé gbogbo ntẹ̀ ń wá lẹ̀ rí rọrùn? Ṣé bí ọ̀pọ̀lọpọ̀ tí bá ń wá nǹkan yóò sùn, yóò tún sá wálé, yóò máa bara jẹ́. Àwọn bàbá màmá máa bí léèrè, báwo ni, ṣé ò tí ì bọ́ sí ni? Kò tí ì bọ́ sí. Ọlá apá àwọn dàgbà jùlọ, àwọn ní sùúrù jùlọ, àwọn máa bùn sùúrù. Ṣé sùúrù bí nǹkan míì ṣe máa wá nù? Gbogbo ní ọba sì da, ó ń fẹ́ sùúrù. Gbogbo ní ọba bàjẹ́ náà ńkọ́, àìní sùúrù ni. Bí sùúrù bá ti kó nu ọ̀rọ̀, ọ̀rọ̀ bàjẹ́ ni. Torí rẹ̀ as-siyam ó máa ń kọ́ yàn sùúrù. Ẹ wọ̀rọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní fa idha kana yawmu sawmi ahadikum fala yarfuth wala yaskhab fa in sabbahu ahadun aw qatalahu falyaqul inni sa'im, inni sa'im. Anabi sallallahu alayhi wa sallam ó ní tí ọjọ́ kan bá dé bọ́ láyé tó fi kẹ́nu rọ́sẹ̀sì fọlọ́, ọ gbọ́dọ̀ jẹ́ni tó ṣe wípé yóò hùwà tí ọ̀dà o. Ìwà wo ni ọ̀dà? Nínú ìwà tí ọ̀dà wọn náà ní kó lọ súnmọ́yàwó rẹ̀ lọ́sàn-án Ramadan. Ọ gbọ́dọ̀ súnmọ́yàwó rẹ̀ bá lò lọ́sàn-án Ramadan. Wala yaskhab, ó sì gbọ́dọ̀ máa pariwo. Ọ gbọ́dọ̀ máa pariwo. Kí ni ó bí ariwo? Ìkanra ni, ìkanra. Nítorí tí wọ́n bá wo tẹbi tí ń pa ọ̀kanra yóò di pé tẹnìkan bá bọ́ sọ̀rọ̀ báyìí lọ́ọ́ bá wọ jí àmọ́ wọn lọ́wọ́. Ẹ ṣọ́ra yín o, tẹ́ bá fẹ́ rí pípọ́n ojú mi o. Aha, subhanallah, ìwọ nìkan kọ́ ló ń ṣe sòyà. Kí ló dé títí ẹ fẹ́ yọ yẹ? Nítorí pé tí ara bá ń kànyàn yọ pariwo. Kò sẹ́nìkan tá a rọ ọmọ kan tí ọmọ sọ̀rọ̀ jẹ́jẹ́. Ẹ̀hẹ́n, tẹ́ bá ti rí téèyàn ń pariwo tí ń tutọ́ sókè tí ń fojú gbà, ara ń kàn ní, ara ń kàn ní. Torí ẹ Ànábì ni má pariwo, yẹn ni pé má di bàbá má kàn, màmá má kàn. Ànábì wa ni ayé bá má tẹnìkan bá bu ọ, abótí ẹ gbé ọ níjà. Ẹ dákun, tá a lẹni náà nù wa tó gbẹnu tí ẹ falágbá fún? Tá a ni wọ́n bù tọ́lẹ̀sẹ̀ tó padà lọ lé lọ́dọ̀ màmá rẹ̀ pé màmí tí wọ́n bá bú yàn báyìí kí lèyìn ó fi dáhùn? Àà ńgbà tí èsì pọ̀ làkà kù. Wọ́n bá bú ọ lẹ́yọ̀ kan, wọn náà ti ní àwọn ebú àìníye ní kọ̀rọ̀ ẹ̀kẹ́ rẹ̀. Kò bùkátà pé ká lọ wo dictionary ebú. Wọn náà máa tú jáde nínú ọmọ tú jáde pé kí ni sótó àbọ̀ gbà sí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Ànábì ní tí wọ́n bá bú ọ àbí wọ́n bá pè ọ níjà, sẹ́yìn mọ̀ pé a lè má lágbára, ṣùgbọ́n tí ẹ̀ka bá tọ́ wa níjà, gbogbo àná la máa bẹ́ wulẹ̀ kí wọ́n lè bá a là wa. A máa bẹ́ wulẹ̀, a máa bọ́ aago, a máa gbẹ fi mí lẹ̀ o, ẹ má di mí mọ́ o, à torí ló ní o. Ẹ irọ́ lásán, ẹ̀ ń tọ́ lágbára ẹ̀ ṣe bẹ́ẹ̀. Wọ́n kàn rí tó yọ wá látẹ̀yìn ní tó gbóǹtì tó fi hàn àwọn ará sámà tó jamalẹ̀. So àmọ́ Islam wa sọ pé tí wọ́n bá bú ọ àbí wọ́n pè ọ níjà, má bú wọn o, má bá wọn jà o. Ntí wọ́n máa sọ ni pé inni sa'im, inni sa'im, dájúdájú èmi jẹ́ ẹni tó ń ṣe sùyàm, dájúdájú èmi jẹ́ ẹni tó ń ṣe sùyàm. Al-Imam Ibn Hajar rahimahullah wọ́n ní kí ló dé tá Ànábì sallallahu alaihi wasallam sọ pé ká sọ lẹ́ẹ̀mejì?
Wọ́n ní ta lákọ̀ọ́kọ́ yìí wọ́n jẹ́ ń tá aṣọ tá à ń fi ran ara wa létí, àwa gangan alára, torí wọ́n gangan lè ti gbàgbé kó tọ́ wa ọ̀rẹ́ mi rẹ létí ẹni sọ ẹ̀ má dàn o, ebú tí ń bú mi má dàn o, ìjà tó ní ká jà o má dà lóhùn o, nítorí pé mi ń kọ́ sọ ẹ̀. Wọ́n lélẹ̀kejì ńlọrọ̀ tó ń bẹ́ ni tí ń pè ọ́ níjà sọ, ẹ̀ má rò yí pé mi náà mà yá kú o, ntọ́ mú mi má dọ̀ ọ́ lónìí pé ẹni sọ ẹ̀, má rò pé mi náà lè jà o, kódà bó lù mí èmi náà jà, àmọ́ kí ló mú mi má dọ̀ ọ́ lóhùn? Ẹni sọ ẹ̀. Tẹ́ ẹ bá wo ọ̀rọ̀ yìí, ẹ rí i pé tí yẹn bá jẹ́ ẹni tí máa tètè bínú, tí yẹn bá jẹ́ ẹni tí máa tètè bara jẹ́, tí yẹn bá jẹ́ ẹni tó ṣe pé kò lámùmára kò láfaradà, látàrọ ọ̀rọ̀ tá nàbì Muhammad sallallahu alayhi wa sallam sọ ń bè, èèyàn ò rí i pé nínú tí ó tún ọ̀rọ̀ èèyàn ṣe gan láyé kí Ramadan gan tó dé, òní kékeré yẹn máa kẹnu rọ́ṣẹ̀sì fọlọ̀ wàláhì. Nítorí tó bá yẹ pé lẹ́ẹ̀kan láàrin káti ẹ̀ pé àwọn ọjọ́ Alhamis àti àwọn ọjọ́ alithnain ilẹ̀ yẹn fi ń kẹnu rọ́ṣẹ̀sì fọlọ̀ pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo tara, gbogbo bínú, gbogbo àìláfaradà, àìlámúmára yóò máa dínkù nù gbèsè ayé rẹ̀, yóò máa dínkù nù gbèsè ayé rẹ̀. Ẹ wá wò bí wọ́n ṣe mú ọjọ́ náà, yawmul ithnain ọ̀nbẹ lẹ́bàá ọjọ́ kìíní nínú ọ̀sẹ̀, torí pé ọjọ́ kìíní nínú ọ̀sẹ̀ ni yawmul ahad. Ẹ wá wo yawmul khamis, òun bẹ lẹ́bàá ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀, ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ ni yawmu as-sabt. So a jẹ́ pé nínú ọ̀sẹ̀ yìí òun tírèèni ara rẹ̀ níbẹ̀rẹ̀ àti parí ọ̀sẹ̀ lọ́jọ́ méjì méjì, kò sí tàbí ṣùgbọ́n èèyàn ò bomi sùúrù mú túláàsì, èèyàn ò bomi sùúrù mú túláàsì. So eléyìí ń bẹ nínú sábàbí tọ́lọ́run bá fi ṣe Ramadan lẹ́sìn. Ó túmọ̀ sí pé Ọlọ́run fẹ́ràn mùsùlùmí púpọ̀. Ọlọ́run fẹ́ ká jẹ́ èèyàn tí ó sì fi ṣàpèjúwe dáadáa láwùjọ. Ọlọ́run ò fẹ́ kó jẹ́ pé ńgbà tí wọ́n bá ń sọ pé èèyàn játijàti gbogbo èèyàn rádaràda gbogbo wọn, kí wọ́n máa sọ pé èèyàn játijàti gbogbo wọn, rádaràda gbogbo wọn, wọ́n tún kó mùsùlùmí máa wọn láì jẹ́ pé wọ́n sọ pé àyàfà àwọn mùsùlùmí tí ń bẹ láàrin wọn. Báwọn mùsùlùmí tí ń bẹ láàrin wọn, wọ́n èsè èèyàn játijàti o, wọ́n èsè èèyàn rádaràda o. So eléyìí ń bẹ nu sábàbí tọ́lọ́run fi ṣe sùyàmù Ramadan lófin lórí wa. Nínú àwọn àdí òun náà ni pé èèyàn púpọ̀ iná ló jẹ́ pé bí wọ́n bá ṣiṣẹ́ jù bẹ́ẹ̀ lọ, wọn kì í sábà rówó ra ń jẹ tó dáa jẹ. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ rí nù gbèsè ayé wa yìí, wọn kì í sábà rówó tó tó láti fi jẹun. Ẹ má ṣe tí ìsọpọ̀ náà níyàwó, ká má ṣe tí ìsọpọ̀ bímọ, ká má ṣe tí ìsọpọ̀ ní bàbá àbí màmá tó tún yẹ kó ṣàánú. Ọ̀pọ̀lọpọ̀ ìgbésí ayé ò rọrùn fún wa. Tí wọ́n bá ń sọ yìí pé á jẹ́ àmú yìí náà ni, ẹlòmíì ò fi ṣẹ̀fẹ̀ o, wàláhì òdodo ni. Á jẹ́ àmú yìí náà ni, ìyẹn ni pé àti jẹ àti mu kò rọrùn fún, àti jẹ àti mu kò rọrùn fún. Àwọn èèyàn kan sì ń bẹ nínú ìgbésí ayé tá a jọ wáyé, láwọn ẹni tó ṣe wípé oúnjẹ nílé tiwọn, èyí tí wọ́n ń dànù pọ̀ ju èyí tí wọ́n máa jẹ lọ. Bí wọ́n sì ṣe máa ń ṣe láàárọ̀ lọ́sàn-án lálẹ́ nù. Wọn ò sì ṣe nítorí kí wọ́n lè bù fáláìní, ṣùgbọ́n wọ́n máa ṣe surplus nítorí àti lè bá a ṣàfihàn pé Ọlọ́run fáwọn lówó. Bẹ́ẹ̀ làwọn èèyàn míì wà. Torí de eléyìí ló ṣe jẹ́ pé lábẹ́ òfin Ọlọ́run, òfin Ọlọ́run ọba ọ̀gbà pé kí wọ́n kàn máa ṣe ìgbésí ayé gbẹdẹmukẹ báwọn, kó kàn máa gbádùn lọ bẹ́ẹ̀, kó wọ́n má tiẹ̀ fìgbà kan má irú ìyà àti ìṣòro àti níràwó làwọn ẹlòmíín bá farafinra nínú ìgbésí ayé. Síbẹ̀ tí mà ipá àwọn tó lówó wọ̀nyẹn, tí wọ́n bá sọ fún wọn pé àwọn èèyàn mọ̀ wà tẹ́bi ń pa, ó lè sọ pé ẹ bá mú àpèjúwe ẹni tẹ́bi pa kú wá, ebi èé pààyàn kú, nítorí pé wọ́n mẹ́bi rí, kọ́lọ̀ ń dákun kọ́ má febi bá wa jà. Torí ẹ̀ ìgbà tó náà bá gba sọ́wọ́mù Ramadan, tó náà rí i pé láti ìgbà tá àlùfájàrí ti yọ kò mà sí jíjẹ mímu mà, bẹ́ẹ̀ náà la wà títí tó òrùn fi wọ̀, sẹ́mi kó náà yọ gbà fọlọ̀, yọ bẹ̀rẹ̀ sí ní ronú pé ẹ dákun, sí kò sáwọn aláìní lù yìí? Ẹ dákun, ṣé gbogbo èèyàn lù yìí náà ní sì ń gbádùn báwa sì ń gbádùn? Bẹ́ẹ̀ sọ́mu Ramadan máa mú kórí ẹni tí ò pé ó pé.
Ẹ bá wo ohun tó máa ń ṣẹlẹ̀ ní àwọn ìlú tó wó wà gidi, ọ̀pọ̀lọpọ̀ ọmọ gbálà nìkan wà, because immediately tí wọ́n bá ti wọlé rẹ̀, wàá ti géètì ni. Tó bá sì ti géètì, ọ̀fẹ́ máa ti ń lọ lóde. Ọwọ́ security camera tó ń gbé sóde yẹn, wọ́n fẹ́ fi mọ ẹni tó bá dúró sẹ́nu ọ̀nà ni. Yẹtí kí wọ́n fẹ́ fi wo ẹni tẹ́bi bá ń pa tí ń pariwo ń títì lá, kò sí ń tọ́kàn wọn. Wọ́n fẹ́ fi wo ẹni tó bá dúró lẹ́nu ọ̀nà lé wọn ni. Torí ẹ̀ wọ́n fẹ́ bẹ́ẹ̀ nìkan kan ṣe. Tẹ́ bá ń tarú, tẹ́ bá ń tayọ̀, tẹ́ bá ń ta ṣúgà, tẹ́ bá ń ta búrẹ́dì nítòsí ilé wọn, ẹ̀ ń ta fúnra yín. Torí pé táwọn ọba jẹ gbogbo nǹkan wọn mọ bí wọ́n ṣe kó wọlé in bulk. Èyí tó ṣe pé bóyá tó sùn kan ni tí wọn ò ní jẹ́ jujọ́ mẹ́ta lọ tí wọ́n fi lọ dà sórí àkìtàn. Àwọn ò sẹ̀mí nítorí anybody, wọn ò sì fẹ́ kẹ́nìkan kan náà sẹ̀mí nítorí àwọn. So bẹ́ẹ̀ wọ́n máa sẹ̀mí bọ̀ títí tí Ramadan ò fi dé. Tí Ramadan bá ti wá dé, ẹ wàá rí tóní kálukú wọn, ìmánì ó ti sọ̀kalẹ̀ sí kálukú lọ́kàn. Torí ẹ̀ lásì máa ń pè Ramadan ní shahrul iman, oṣù ìmánì nù jama. Gbogbo nkálukú yóò wá calm down. Ẹni tẹ́ ń ti ń pàdé tẹ́lẹ̀ tẹ́ ń sálámà sí tí ì dáhùn, oní ọmọ àti asalaamu alaykum, asalaamu alaykum, Allahu akbar. Kódà àwọn aláìní máa fẹ́ kí Ramadan ọmọ lọ́mọ ni. Olówó ọmọ wa gbóúnjẹ, oní ọmọ wa wá láìní ká. Olówó wa lódò oúnjẹ sínú mọ́tò, láwọn oúnjẹ tó jẹ́ pé yẹ́s, tí wọn náà bá jẹrú ẹ̀ lónìí, ó tún wá bẹ̀ lọ́la. Yọmọ wa bẹ̀ yín pé ẹ dákun ẹ wá gbà, ẹ dákun ẹ wá gbà, ẹ dákun ẹ wá gbà. Tí ó bá sí Ramadan, sọ ṣe bẹ́ẹ̀ ní Ṣàbán. Tí ó bá sí Ramadan, sọ ṣe bẹ́ẹ̀ ní Rajab. Tí Ramadan bá ti lọ, sọ̀rọ̀ pé yóò tún ṣe bẹ́ẹ̀ ní Shawwal, àbò rò pé yóò tún ṣe bẹ́ẹ̀ ní Dhul Qa'dah. Bá ọba dúró de ní Dhul Hijjah bẹ́ẹ̀, ebi ní ọ̀pọ̀ kù. Eléyìí túmọ̀ sí pé Ramadan ó ń tírénì àwọn èèyàn, but aburú tó wà nínú àwọn èèyàn ni pé wọn kì í gbẹ́kọ̀ọ́ kún ó lò fúngbà tó pẹ́. Torí pé ẹ̀kọ́ tá a kọ́ nu Ramadan yìí, kí ló dé tá a rí ní Shawwal? Shawwal ló tẹ̀lé Ramadan. Sọ́ọ̀mọ̀ yìí pé aláìní sì ń bẹ ní Shawwal náà ni. Sọ́ọ̀mọ̀ pé aláìní sì ń bẹ ní oṣù Dhul-Qa'dah. Gbogbo oṣù iná aláìní ń bẹ. Wàyí o, nígbà míì ọ̀pọ̀lọpọ̀ ẹni tó lówó, kí ló dé tó fi jẹ́ pé wọ́n máa ń ṣe dáadáa nu Ramadan, wọn kì í ṣe nu oṣù míì? Kí ló dé tí wọ́n máa ń ràn yàn lọ́wọ́ nu Ramadan tí wọ́n kì í ràn yàn lọ́wọ́ nu oṣù míì? Èyí ti rí tó fi jẹ́ pé jíjẹ mímu yóò pọ̀ lọ́jà burata nínú Ramadan tá à ní rí nínú oṣù míì. Kí ló dé ló jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run nínú rédíò, tẹlifíṣàn yóò pọ́n bẹ̀rẹ̀ gẹ́gẹ́ nínú Ramadan, àmọ́ tí Ramadan bá ti lọ tán kọ́, nǹkan míì lẹ́ẹ̀ máa gbọ́? Kí ló dé? Wọ́n ní nítorí pé àwọn rí pọ́lọ́ máa ń san àdìpẹ̀lẹ̀ ẹ̀san fún yẹn nínú Ramadan, àwọn afẹ́ jẹ àǹfààní yẹn. Ìdí nu táwọn fi ń náwó rẹpẹtẹ nínú oṣù Ramadan. Àmọ́ tí Ramadan bá ti lọ, so àwọn òbí la àwọn ọ̀dààmú ma sọ ayẹ bẹ́ẹ̀ kò yẹ bẹ́ẹ̀, gbogbo oṣù náà lẹ́ẹ̀ máa ṣe dáadáa. Ìwọ tí zakatu rẹ tó yẹ kó oṣù Dhul-Hijjah lọ bọ́ sí, kí ló dé tó tètè san lóṣù Ramadan? Ìwọ tó pé zakatu rẹ láti Jumada al-Akhirah ló ti yẹ kó yọ, oṣù kẹfà ọ wá yọ àfi Ramadan, olùfẹ́ dá dúró di Ramadan kí ládàá ó lè pọ̀. Ọ̀daràn ni ọ. Tó bá ti wá kú ńkọ́? Tó bá ti kú ńkọ́? Ẹ rí pé ẹ̀sìn Islam ó dáa púpọ̀. Kò sọ pé oṣù Ramadan ni kí gbogbo yẹn máa yọ zakat, torí pé kí ni tó bá yẹ kó oṣù Ramadan nìkan wọ́n fi sí aláìní tí ó gba zakat lọ́dọ̀ rẹ̀ tí ó wúlò fún sẹ́mi kẹ́lómi ebi ọ̀pá kú. Torí ẹ̀, ìgbà tí owó tiẹ̀ tó bá ti pé ní sọ́ọ̀bù, àsìkò títí ó pé ní sọ́ọ̀bù sí ó lè yàtọ̀ sásìkò tí tèmi pé ní sọ́ọ̀bù sí, ó lè yàtọ̀ sí àsìkò títí ẹ pé ní sọ́ọ̀bù sí. Àsìkò títí tí kálukú pé ní sọ́ọ̀bù sí, tọdún bá ti yípo lórí ẹ̀, yọ zakat. Tó bá jẹ́ pé àwọn mùsùlùmí bá ń tẹ̀lé òfin Ọlọ́run nípa ẹ̀yọ zakat, kò bá ti sí ọjọ́ kan nínú ìgbésí ayé wa yìí tẹ́rù Ọlọ́run kan ò ní yọ zakat. Wàláì.
Nítorí pé ọjọ́ títí ẹ pé ní sọ́ọ̀bù ó yàtọ̀ sọ́jọ́ títí èmi pé ní sọ́ọ̀bù, ó yàtọ̀ sọ́jọ́ títí ẹ náà pé ní sọ́ọ̀bù. Oníkálukú ọmọ wa yọ zakati tiẹ̀ tọdún bá ti yípo lórí ọjọ́, tọdún bá ti yípo lórí ọjọ́. Tẹlomi ó bọ́ sí Muharram, tẹlomi ó bọ́ sí Safar, tẹlomi ó bọ́ sí Rabi'ul Awwal, tẹlomi ó bọ́ sí Rabi'ul Akhir, tẹlomi ó bọ́ sí Jumada al-Ula, Jumada al-Akhira, Rajab, Sha'ban, Ramadan, Shawwal, Dhul-Qa'dah, Dhul-Hijjah. Kò ní sí àsìkò kan, kò tí ẹ̀ nífẹ̀ẹ́ sọ́jọ́ kan tẹ́ ẹ̀ ní gbọ́ pé èèyàn yọ zakat. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé gbogbo oṣù, gbogbo àkókò ní Islam ní ká ṣe dáadáa. Ṣùgbọ́n ká fi ti Ramadan ká fi kọ́gbọ́n, yóò pàkíyèsí àwọn ahun, yóò pàkíyèsí àwọn àkà, àwọn náà ó fi wá ahun sílẹ̀, wọ́n ó fi jẹ́ni tó láàánú, wọn ò ní hùwà kàmá. Nínú àwọn sábàbí tọ́lọ̀ ń fi ní ká máa gba Ramadan, ọ̀nà ni tazkiyatun nafs. Ọlọ́run fẹ́ fọ ẹ̀mí wa mọ́, Ọlọ́run fẹ́ fọ ẹ̀mí wa mọ́. Àwọn wà burúkú ń bẹ nínú ẹ̀mí, àwọn wà burúkú ń bẹ nínú ẹ̀mí. Ta ni nínú wa tí ó máa fẹ́ dáadáa fórí ara rẹ̀? Kọfẹ́ẹ̀sì, kọfẹ́ẹ̀sì, kódà tó fi dórí wèrè, akramakumullah, tí ò ní làákàyè, òun gán fẹ́ dáadáa fórí ara rẹ̀. Ok, fífẹ́ dáadáa fórí ara ẹni kọjá bíi ká jẹ́ pé bá ń ṣe ń fẹ́ fórí ara ẹni náà là ń fẹ́ fọ́mọlàkejì. Ṣé gbogbo wa là ń fẹ́ dáadáa fọ́mọlàkejì? Àwọn kéré bàjẹ́, wọ́n kéré bàjẹ́. Torí tó bá yẹ pé gbogbo wa pátá là máa ń fẹ́ ru dáadáa tá à ń fẹ́ fórí ara fọ́mọlàkejì wa, ìjà, èdè òyédè, kọ́nùkọ́họ́ kò bá dínkù bàjẹ́ láwùjọ mi yẹn. À ń gbẹ́rẹ́ ẹni lẹ́sẹ̀, à ń wá bí ó ṣe bàjẹ́ fọ́mọlàkejì, kò bá ti sí. Ṣùgbọ́n gbà tó ṣe pé ọmọ èèyàn generally orí ara wọn ni wọ́n fẹ́, wọn ò fẹ́ ọmọlàkejì. Iná lẹ́sẹ̀ rí inú jẹ́ kẹ́gàn pọ̀. Ẹ̀gàn tẹ́ rí yẹn kò sàdédé pọ̀ àfi nítorí ìlara. Torí ẹni tá à ń bá ti ń bínú là á sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn láì dá. So mọ̀ wá ń bínú ẹnìkan, ṣé wọ́n á fẹ́ dáadáa fún un? Láíláí, láíláí, wàláì, ẹ máa wò láti sàlẹ̀ dókè ni ó tún pààrọ̀ bàtà, àbẹ́ẹ̀ rí nǹkan gbọ́lẹ̀ fojú sí tó fi ra bàtà máa ń lọ́wọ́, wọ́n máa rò bẹ́ẹ̀ lórí wọn. Bákan náà yóò tún wọ ẹ̀wù tọ́wọ́ pé àá ńbọ ló tún ti rówó rẹ̀wù máa lọ. À ń bọ̀sibọ́sí wọn á kọ́ kọ́lé àgàtú náà jọyàn, bóòlù àgàtú èsè sèyàn tó fi jẹ́ pọ́jọ́ yàn ọ̀bọ lóní. So ẹ rí i pé látàrí pọ́ mọ́làkejì rẹ ọ̀fẹ́ dáadáa fún iná wàhálà sí pọ́nú ilé ayé wa yìí. Wọ́n ní àwọn ọba wọn jà, wọ́n ń bínú. Èyí tó ṣẹlẹ̀ jùjà lọ, torí pé ìlara ń bẹ lára tiwọn, àwọn ò fẹ́ kó dáa fún ọ. Ìgbà tí wọn ò fẹ́ kó dáa fún ọ yẹn, gbogbo ní tó bá ti fẹ́ jọ kó dáa nínú ọ̀rọ̀ rẹ, ìbànújẹ́ ni ó máa jẹ́ fáwọn. Islam fẹ́ fọ ẹ̀mí wa mọ́ kúrò nínú gbogbo orú wa báyìí. Kẹ́mi rẹ̀ ọ́ dáa, kó wà free and fair, kó máa fẹ́ dáadáa fọ́mọlàkejì rẹ̀ tó ń fẹ́ forí ara rẹ̀. Eléyìí ó lè ṣeéṣe àfi látàrí sùyà, torí pé sọ́ọ̀mù tẹ̀rí yẹn yóò fọ ẹ̀mí èèyàn má kúrò nínú wàhùn. Ẹni tí ọba lawọ́, ó dájú pé ń fẹ́ dáadáa fọ́mọlàkejì, nítorí pé tí wọ́n bá sọ pé ọ̀làwọ́ léèyàn, kí ni ìtumọ̀ rẹ̀? Yẹn ni pé máa náwó fẹ́ lòmí, ìwà fẹ́ dáadáa fún ọ, mọ̀ ń náwó fún ọ. Ṣé ọba làkà ẹ̀ kọ̀ọ̀bà mọ̀ kí ṣe irú náwó Yorùbá o. Ìnáwó Yorùbá ò túmọ̀ sí pé wọ́n fẹ́ dáadáa fún yàn o. Ṣé ẹ̀ máa náwó Yorùbá tó lórí wọn máa kọrin fún wọn tó wọn máa fowó máa lórí? Eléyìí ò túmọ̀ sí pé wọ́n fẹ́ dáadáa fún. Owó ẹ̀fẹ̀, owó kárí mi lélẹ́yìn. Àmọ́ nísìnyí ẹnìkankan wọ̀ ọ́ sùnsùn lọ́ba ní wọ́n fẹ́ kọ́ pàdé mi lé, ó sì gbé àwọn owó yìí jáde, ó bá di 700,000. Ó ní ẹ dákun, ẹ má sọ fẹ́nìkan pé mi mo fún yín o, mo fẹ́ kẹ́ lọ fi tún gbèsè ayé yín sí. Subhanallah. Sítẹ̀ yìí bá gbọ́ owó yìí, kí lẹ́sìn? Èmi ń béèrè ní kí lẹ́sìn náà. Business. Bashiru ní business ló ń sọ. Ṣe ara kó náà fẹ́ rere fọ́mọlà kejì nù? Mo rò pé ti rí sample báyìí, torí ńgbà tá à ń bá ń sọ, tá a bá ti sọ di sample, kò ní yé.
Ẹnìkan múnú tọ́lọ̀ fún ò ń gbé owó láǹtìláǹtì fún ọ, ìwọ wá ní ẹ tó bá ti ríru owó ní bísínẹ́sì ni sẹ́yìn mọ̀ pé mọ̀tara ẹni nìkan ló ní ìsìn, torí tó bá fi ṣe bísínẹ́sì, oríta ló ti bẹ̀rẹ̀, oríta ni ó tún parí sí, òun náà nìkan náà ni ọ̀dà jẹ. Ẹ wo Umar ibn al-Khattab radiyallahu anhu, ó kó owó tó tówó, ó kó owó tó tówó, ó kó fún ọmọ ọ̀dọ̀ rẹ̀ nígbà tí Umar wà ní khalifa. Ó wá ní kí wọ́n lọ kó owó yẹn bíi 40,000 dinar, 40,000 dinar. Sẹ́bẹ̀yìn tí ma pé 20 dinar iná lẹ́ẹ̀ni, no, arba'umiyat dinar, 400 dinar, 400 dinar. Sẹ́bẹ̀yìn tí ma kógun dinar lánìí tá a fi yọ zakat. Ok, ṣé gbogbo aláwa ni? Àní ṣebí náà là ń fi ń pé tó àwọn masakínù pọ̀ láwùjọ. Tó Umar wá fún kìí ṣe times 10 lásán, ọ̀sẹ̀ mọ̀ pé times 10 20 yẹn ó di kí ni? 200. 400 divided by 20 kí ló jẹ́? 20. So Umar wá kó 400 dinar, ó kó fún ọmọ ọ̀dọ̀ rẹ̀. Umar sì wà ní khalifa. Ó wá ní lọ kó owó yìí fún aminu hadhihi al-umma, ẹni ìfọkàntán àlùmọ́ anabi Muhammad sallallahu alayhi wa sallam, Abu Ubaida Amir ibn al-Jarrah. Wá farapamọ́ sítòsí ilé rẹ̀ kó máa fetí kọ́ ntọ́ bá fẹ́ fowó yùn sí. Owó tí èso owó kékeré o, ẹni tí wọ́n sì náà lọ kó fún kìí sólówó. Ó ní gbígbà tó gba owó báyìí, ó pe ẹrúbìnrin rẹ̀, ó ní wọ́n lágbájá bọ́ọ̀bì, lọ fún lágbájá níye báyìí, lọ fún tàmẹ̀dù níye báyìí, lọ fún dóòlà níye báyìí, ìyá alágbájá náà ẹ fún tiẹ̀, bàbá alágbájá ẹ fún tiẹ̀, títí tó fi pín owó nǹkan tí ò kù dinar kan. Mo rò pé ẹ rí tọ́. Ńgbà tí ẹni tí Umar ránṣẹ́ dé, ó jíṣẹ́ fún Umar radiyallahu anhu. Umar ní kò burú, irú owó yun Umar tún gbé jáde, ó ní lọ gbé fún Mu'adh ibn Jabal radiyallahu anhu. Abu Ubaida òǹjọ́ kan nínú àwọn almuhajirun, Mu'adh ibn Jabal òǹjọ́ kan nínú àwọn al-Ansar. Wọ́n tún wá lọ gbé 400 dinar, wọ́n lọ gbé fún Mu'adh ibn Jabal. Mu'adh ibn Jabal radiyallahu anhu, gbígbà tó náà gbawó lónà bá ránṣẹ́ pé ọmọ ọ̀dọ̀ rẹ̀ lóbìnrin, ẹrúbìnrin tí wọ́n pín fún ó ní ìwọ náà mú eléyìí kó lọ kó fún lágbájá, gbẹ eléyìí kó lọ kó fún tàmẹ̀dù, gbẹ eléyìí kó lọ kó fún dóòlà. Wọ́n sá pín owó yìí, owó ń lọ sópin. Ìyàwó Mu'adh ọba fi gbé ta, ẹ rántí àwa náà o, ìyà ń jẹ wá, ẹ rántí àwa náà, ẹ má pín tán o. La ilaha illallah. Ètí Bashiru ń sọ pé business ló ń fowó ṣe, mo rò pé ẹ̀ ń ti ń rí nísìn tọ́ torí délé ìyàwó wa fi gbé ta pé ẹ má gbàgbé àwa náà, ìyà ń jẹ wá o. La ilaha illallah. Mu'adh ibn Jabal ó wá pín kù dinar kan nínú 400, ó pín kù dinar ẹyọ kan. Ó wá nítọ̀ ìwọ ìyàwó mi, wọn náà gbà tiẹ̀. La ilaha illallah. Wọ́n bá yẹ pé ìwọ ó tiẹ̀ pín nínú ẹ̀ nínú 750 tá a sọ, mo rò pé yé wa, ó lè ti kọ́kọ́ máa rò pé ẹ jẹ́ kó náà gbọ́ àwọn èèyàn 50, but ìgbà tó bá yọ 50 sọ́tọ̀ tó gbé wo tó gbé wo tó kíní ìwúwo díẹ̀, àbí ẹ̀kọ́ ni ọkọ̀ ẹ̀jẹ̀ ń sọ di 25. Tó bá tún wo 25 kẹ́ kíni yọ ọ́ ra pẹ̀lú bọ́ bíi méjì ẹ sẹ́rí tó wà mẹ́rin pé ọ̀dà 75 sẹ́mi pé 750 wọ́n gbé wá, ẹjọ́ jẹ́ 7,500 naira. Ibi tẹ́ ti rí i pé ìmọ̀tara ẹni nìkan ti pọ̀ jù fáwa. Arákùnrin wa jíṣẹ́ fún Umar wípé ntí Mu'adh ibn Jabal náà sẹ́ni. Umar radiyallahu anhu inú rẹ̀ wá dùn, ó ní bẹ́ẹ̀ ni ọmọ ẹ̀yà ni wọ́n, ba'duhum min ba'd, láti inú apá kan lápá kan ti jáde.
Almuhajirun àti Ansar ọmọ àyà ni wọn, bákan náà wọ́n rí nínú ìmánì. Wọn ò jẹ́ni tó wọ́wọ́ mọ́lẹ̀ ayé, wọn ò jẹ́ni tó wọ́wọ́ mọ́lẹ̀ ayé. Ẹni tẹ́bi ń pa tí wọ́n sì fi owó ńlá ránṣẹ́ sí, òun náà tún pin fẹ́lómi tó rò pé bí ń pa jù lọ. Torí ẹ̀ Islam fẹ́ kọ́ wa nírú àwọn àwa yìí, káwọn náà jẹ́ni tí ó lè máa náwó. Ṣé ọwọ́ wa lówó wa wà ní àbọ̀kàn wa? Ìbéèrè nìyà o. Ṣé ọwọ́ wa lówó wa wà ní àbọ̀kàn wa? Nàám. Tó bá jọ̀wọ́ ẹ̀ bá máa náwó. Sẹ́mi kí ètò ẹ̀kópa mọ́jú ètò ẹ̀ ná lọ sá. Gbogbo wa pátá ètò àkópa mọ́jú ètò àná lọ, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ló ṣe túmọ̀ sí pé owó olówó wù wá ju owó wa lọ, nítorí pé ètò àǹkópa mọ́ ẹlòmíì ni wọ́n padà jogún ẹ̀. Tiwa ńkọ́? Nísìn èèyàn kọ́lé lẹ̀, èèyàn á fi lé yẹn háyà. Sẹ́mi pé lé bàbá kú ànígbé lọ́ọ̀bì kankan. Ok, ilé yẹn wá ń bí 100,000 naira péré fún wa lọ́dún ní èèyàn level. Sẹ́mi kọ́ yẹ kí wọ́n jẹ 100,000 yẹn kó fi gbádùn, kí wọ́n náà fi ṣèyàn láǹfààní, nítorí pé èyí tí ó ṣẹ́kù ju 100,000 lọ. Tí wọ́n bá kú tó wọ́n bá lọ tó filẹ̀ fáwọn ọmọ 100,000 péré làwọn pa lórí ẹ̀ tí wọ́n kú. Sẹ́mi kọ́ àwọn ọdọọdún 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 ọdọọdún, ìwọ tó wọn ń pọ̀ 100 péré tó kù tó lọ láìpẹ́ yìí, ìwọ lọ wàá tún lè nọ́mbẹ̀ nínú 100,000 ní 5,000 lánàá, ẹ kó yòókù pamọ́ ẹ̀yin ọmọ mi, ẹ gbọ́rọ̀ kí ni ń kó pamọ́? Ọjọ́ tó ń jẹ́ gidi kọ́ wẹ̀wù gidi kọ́ ṣàánú àwọn èèyàn, nítorí pé ọlọ ò ní gbélé lọ síbi kankan. So Islam fẹ́ kọ́ wa ká má yà hun, ká má yà hun, ká jẹ́ni tó yẹ pé yọ́ọ́ máa fowó rẹ̀ ràn yàn lọ́wọ́. So èèyàn ò lè rí léyìí ṣe àfi látàrí siyam. Ẹ gbọ́n dáná bí sọ ni sallallahu alayhi wa sallam, ó ní man fattara sa'iman falahu mithlu ajrihi. Ẹnikẹ́ni tó bá fún ẹni tí ń ṣe sọ́ọ̀mù Ramadan àbí siyamu mi tó fún lóúnjẹ tí ó fi sínú, Ọlọ́run bó fún ọ náà nírú ládàá tó ń tì, láì jẹ́ pé tí ó dín kankan kù nù tiẹ̀. Ibi tẹ́ ti fọ ẹ̀mí yín mánu o. Ókè mi ti gbọ́ irú ẹ̀san ńlá yìí, ọwọ́ á wù mí pé sọ́ọ̀mù ọjọ́ kan mo fẹ́ fi gba ládàá sọ́ọ̀mù 100, a jẹ́ pé màá fìyàn 100 dín ẹyọ kan kúnra mi, tó yẹ pé màá fún lóúnjẹ sínú. Eléyìí ó ṣòro fọ́pọ̀lọpọ̀, wọn lówó tán fi lè ṣe, wàláhì tàláhì, tí ò ní mọ̀ pé òun mówó kankan. Àmọ́ tá a máa ń sọ̀rọ̀ nísìnyí, wọ́n sọ pé kò sí kò sí náà ni. Tí a máa sọ pé kò sí kò sí kò sí, níjẹ́ òní kò sí náà ò ní wọnú ọ̀rọ̀ yín. Abẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ ni. A báwo ni sẹ́sẹ́ ń lọ dédé? Alhamdulillah. Kò nídìí kó sọ pé wà ọ̀pọ̀ Alhamdulillah. Torí tó máa tún ti sọ pé wà ọ̀pọ̀, sọ̀rọ̀ káwọn èèyàn tún máa lépa rẹ̀ náà ká ni. Abẹ́ẹ̀ mà bẹ́ẹ̀. So ìwọ sọ pé Alhamdulillah, kì í ṣe pé ẹ tó yẹn ọ̀ ń bàtà ara rẹ jẹ́ nu. Báwo ni sọ wọn yá sẹ́yìn sásìrì sí ń bọ̀ Alhamdulillah. Mo ń bí ọ pé sásìrì ń bọ̀ ń sọ pé Alhamdulillah, ẹ̀yin ọmọ tó ma Alhamdulillah, adúpẹ́ fọlọ̀. So eléyìí túmọ̀ sí pé látàrí siyam Ọlọ́run fẹ́ fọ ẹ̀mí wa májàmá. Tẹ̀mí wa bá má, a rí i pé èèyàn ní ṣe zina láéláé tẹ̀mí bá má. Nítorí pé nínú Ramadan, ìyàwó rẹ̀ tó jẹ́ tòsí ọ, ọ ń bẹ nítòsí rẹ̀, ó sì nídìí rẹ̀, ó sì ní bá a ṣe nǹkan kan, ìwọ kan nǹkan lẹ́jọ́ wà nulẹ̀, àyàfi ìmọ̀ Ọlọ́run ọba tọrọ kiri ká yín. Síbẹ̀síbẹ̀ ò ní súnmọ́, ò ní bá lò. Kí ló sún ọ má súnmọ́? Ìbẹ̀rù Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run àti kó ń kíyè sára pé kí ọ̀rọ̀ rẹ kó má lọ dìdàkudà tọ́lọ̀ ń bá ń bí ọ léèrè ńjọ́ gbẹ̀ndà al-qiyam. Síbí wọn mọ̀ pé mo ṣe léwọ̀ tẹ́ ń bá ń ṣe sọ́ọ̀mù Ramadan wípé kẹ́ ẹ báyàwó yín lò, kí wọ́n á lórí tó ọba lò. Ọ̀dà ìyàwó rẹ nu halalan tí kìí ṣe haram, ó kóra rẹ ró níbi àti bá lò lọ́sàn-án Ramadan. Ṣé ìwọ tó wá ṣe báwọn wọn náà lọ́wọ́ àrízì náà kan lọ́wọ́ máa sáré tẹ̀lé? Ọlọ́mọdé, ọlọ́mọdé.
Ìwọ tó ṣe ipò sáfún tọ́lọ̀ wọn bọ̀ ọ̀fẹ́ tó ń tipẹ́ tọ́ ni nǹkan yẹn jẹ́ fún ọ tí ò bá jásìkò tá a wà nú ẹ̀, tí wọn náà lọ́wọ́ wa lọ́ọ́ máa ṣe tọ́lọ̀ wọn bá ṣe léwọ̀ láìláì, tó ẹ pé gbogbo gbà lè wọ́ tiẹ̀ láìláì. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé wọ́n á sọ pé mùsùlùmí kan mutí, mùsùlùmí kan jalè, mùsùlùmí kan ń ṣe zina, mùsùlùmí kan ń purọ́, nítorí túmọ̀ sí ni pé ìmánì rẹ̀ kò lọ títí, ìmánì rẹ̀ ọ̀fẹ́ sí ń bẹ̀, mùnáfìkì banza kan ni. Torí di eléyìí, Islam fẹ́ fọ ẹ̀mí wa mọ́. Ó ń bẹnu sábàbí tọ́lọ́run fi ṣe sọ́ọ̀mù Ramadan tó fi ṣe lẹ́sìn lé wa lórí. A gbọ́dọ̀ mójútó sọ̀yàmù Ramadan, ká sọ àwọn òfin Ọlọ́run ọba nípa rẹ̀, torí pé tá a bá sọ, àwa náà kàn máa sọ pé à ń ṣe sọ̀yàmù náà ni ebi lásán àtòǹgbẹ, torí kò ní rìsọ́ọ̀tì sí gbogbo àwọn nǹkan tá à ń sọ dáadáa dáadáa báyìí. Ìbẹ́yìn ti mọ̀ pọ̀pọ̀lọpọ̀ wọn ò jẹ́ wọn ò mú lásán náà ni, wọn à sì súnmọ́ ìyàwó wọn. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ni pé àwọn ẹ̀ṣẹ̀ làǹtìlanti ni wọ́n ń dànù Ramadan. Pọ̀lọpọ̀ wà tó yẹ pé àwọn fíìmù burúkú ni wọ́n máa wò lọ́sàn-án àtòru Ramadan. Ọ̀pọ̀lọpọ̀ wà tó yẹ pé àárín àwọn ọmọ ta náà lẹ́ẹ̀ máa bá lọ́sàn-án àtòru Ramadan. Ha, kíní yóò jẹ́ ká lè gbára gbóná. Ha, kíní yìí, ha, òun bá ti mọ iye kíní tó wọn ti kánná lù nísì, ìyẹn igbó. Gbogbo orú àwọn wọn yẹn kí á ní fáyidà, kí láǹfààní pò ń sọ sùyàm ọ̀daràn lásánlàsán. Torí ẹ̀jẹ̀ mẹ́ẹ̀já kéè sára. A sì mà ìpè sọ́ọ̀mù Ramadan ọ̀ràn yẹn ló jẹ́ lórí gbogbo mùsùlùmí, kì bá àjọkùnrin kì bá àsìjọbìnrin. Téèyàn bá ti jẹ́ mùsùlùmí, Ramadan ọ̀ràn yẹn ni lórí rẹ̀ o. Torí ẹ̀ káfìrí Ramadan kì í sọ̀ràn yẹn lórí rẹ̀. Lakin hum mukhatabuna bih. Ṣùgbọ́n àwọn kèfèrí náà Ọlọ́run pa wọ́n láṣẹ kún ṣe Ramadan. Bó tilẹ̀ jẹ́ pé tí wọ́n bá gba Ramadan yẹn tó ń ti pé wọ́n jẹ́ káfìrí, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ wọn. Kí wọ́n á nìtumọ̀ pọ́lọ́ ń pa wọn náà láṣẹ pẹ̀lú ẹ̀. Ìtumọ̀ rẹ̀ ni pé tí wọ́n bá kú láì ní ìmánì, láì ṣe Islam, tí wọ́n bá kú láì ṣe sọ̀lẹ́t, tí wọ́n bá kú láì yọ zakat, tí wọ́n bá kú láì ṣe Ramadan, tí wọ́n bá kú láì ṣe gbogbo àwọn nǹkan táwa mùsùlùmí ń ṣe wọ̀nyí báyìí, wọ́n jìyà àwọn ò ní ìmánì, wọ́n sì tún jìyà àwọn ò ṣe sọ̀lẹ́, wọ́n jìyà àwọn ò yọ zakat, wọ́n jìyà àwọn ò ṣe Ramadan, wọ́n jìyà àwọn ò ṣe hajj, wọ́n tún jìyà jìyà. Ọjọ́ má kún kèfèrí lọ́ngbọ́n yẹn o, tó o bá kún kèfèrí pínrín tiẹ̀ bọ̀, torí ìyàtọ̀ jẹ uncountable. Ọlọ́run dákun má ṣe wá lọ́mọ aná. Tó Ramadan ọ̀ràn yẹn ló jẹ́ lórí ẹni tó bá ti bàlágà. Ẹni tí ó ti bàlágà ńkọ́, Ramadan kì í sọ̀ràn yẹn lórí ẹ̀ o. Àwọn ọmọ wa tí ó ti bàlágà kì í sọ̀ràn yẹn lórí wọn kí wọ́n gba Ramadan. Wàlákin á máa fi kọ́ wọn, torí pé níta bá ti fi kọ́ ni láti kékeré kì í ṣòro ṣe tá a bá dàgbà, kì í ṣòro ṣe tá a bá dàgbà. Kódà kò sí ní tó burú nínú kó jẹ́ pé àwọn ọmọ wa tá à ń fi Ramadan kọ́ yẹn, á máa fi kọ́ wọn pẹ̀lú pàǹtó ń fowó ṣe wọ́n lójú kòkòrò, pẹ̀lú pàǹtó ń fẹ́ bùn ṣe wọ́n lójú kòkòrò. Tó bá gbàjá pẹ̀lú gbọ́lọ́ ń bọ̀rọ̀ jàlábíyà kan, ojoojúmọ́ jàlábíyà, ojoojúmọ́ jàlábíyà, ojoojúmọ́ jàlábíyà. Ọmọ wa gbọgbọ̀n jàlábíyà mélòó nù? 30. Ara yín náà lè ràn lọ́wọ́, ṣebí ẹ̀wù ọmọ ti pọ̀ nu, kò ní sínú pé bàá mi aṣọ ti gbó, aṣọ ń ya, lọ́ọ́ mú kanu jàlábíyà rẹ kọ́ wọ́. Tọ́ bákan náà kẹsàn fọmọ pé tó o bá gbàjá máa bọ̀ ra bàtà tó dáa, ẹ bá ra bàtà, ẹ tún bá ra bàtà, ẹ tún bá ra bàtà, ẹ fúnra yín sinmi, ẹ má ra bàtà kọ́ pọ̀ jù torí pé ọmọ lè dàgbà ju bàtà lọ. Jàlábíà jàlábíà náà bọ́ba ti gùn jù lọ, ẹ bá ka nsálẹ̀, bí bá ti ń dàgbà lẹ́ẹ̀ máa rìlíìsì ẹ̀, lẹ́ẹ̀ máa rìlíìsì ẹ̀, kálukú ìsinmi. Ẹ sì tún lè sọ pé tó o bá gbàjá ẹran mẹ́ta ló gbà lónìí, ẹran mẹ́ta ọ̀kọ̀ọ̀kan nú ẹ̀ ọ̀fẹ́ torí ọmọ tuntun.
Sẹ́mi pé inú ọmọ dùn pé yẹ́s, ẹ má parọ́ fún un, ẹ wàá gbẹ̀ràn síwájú ẹ̀. Sẹ́mi kẹ́ ti fún ọ̀rẹ́dì ẹ̀hẹ́n, tó bá ti bẹ̀rẹ̀ sí ní jẹ́, tó bá ti ń jẹ yọ̀kan lọ sí ìdajì pé jẹ́ ń bọ́ gbé ìpamọ́ di sàárì, torí tí ẹran bá pọ̀ jù àbí òye ó lè sí ọ lè sí. Àmì ẹjọ́ bá tu ẹyọ kan délẹ̀, ọ̀sà tìrí pé fún mẹ́ta ẹ̀ parọ́. Bí bàbá sì bọ́n ọmọ ní nǹkan kò burúkọ padà gbà padà. Mo rò pé yẹ ìdí nu tá a fi ní jẹ́ ń bọ́ gbé pamọ́. Tọ́ bẹ́ẹ̀ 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 títí tọ́ ọmọ ó fi dàgbà tí ó fi máa la. Bákan náà sẹ́yìn wa máa kọjá bàlágà, àti rẹ́ni tí ò ti bàlágà, arẹ́ni tó bàlágà, sẹ́nìkan á kọjá bàlágà kò sí, ẹnìkan kọjá bàlágà. Èèyàn bá pé 300 years láyé kò kọjá bàlágà. Ẹni tó ní làákàyè Ramadan jọ́ràn yẹn lórí ẹ̀. Ẹni tó ní làákàyè ńkọ́ kí ni wọ́n ń pè? Àwọn wèrè. Ramadan sọ̀ràn yẹn lórí wọn. Ramadan sọ̀ràn yẹn lórí wọn. Ọ̀dà wọn wá ní wèrè tó yẹ kó ń lọ sàfọwọ́fà ńkọ́, kò bá àfọwọ́fà kò bá àmọ́ fọwọ́fà, Ọlọ́run náà ló ní wọ́n ya wèrè. Ó lè jẹ́ sábàbí, ó lè má jẹ́ sábàbí, ṣùgbọ́n àkọọ́lẹ̀ Ọlọ́run ti síwájú. Gbogbo èyí yòówó ó lè jẹ́, Ramadan kìí sọ̀ràn yẹn lórí ẹni tí ò ní làákàyè. Tọ́ èèyàn wá dákú, ó dákú, àsìkò gan Ramadan máa ń jọ́ràn yẹn lójoojúmọ́, àsìkò lọ́ràn yẹn rẹ̀ lọ́bẹ̀rẹ̀ láti gbà tí alifájàrí bá ti yọ. Ẹrú Ọlọ́run yìí wá ti wá dákú kótó di pa alifájàrí yọ, kò tají, kò tají àfi láago 4:30. Àbọ̀sẹ̀jọ́ kìíní ó dákú, ìjọ́ kejì ó dákú, kò tún kò tají fúnjọ́ méjì. Sẹ́mi pé irú dídákú bẹ́ẹ̀ wà. Torí ẹ̀ ló ti jẹ́ pé tẹ́ bá rí tí yẹn dákú tẹ́ ń sáré lọ sí, tẹ́ bá gbé nínú sáré tó padà hàn sí pé òun ò kú, bóun ni ó ṣe jáde? Yọkùnrin ra ṣépè ránṣẹ́ sí i nípa àwọn kàmọ́tù wọ́n pa mí tó kù. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé àwọn ọ̀nà tá a fi máa mọ̀ pé ṣé lágbájá ti kú kò tí ì kú, a gbọ́dọ̀ ṣèwádìí rẹ̀, káka má máa lọ rọ́ọ̀ṣì èèyàn ká lọ kó dà sínú sàárè. Torí pé sàárè yẹn ẹ̀rí pẹ́yìn gan kìí ṣe pé aburú o, ibi pé àwọn wá protection fókù, ẹ wá dúró ẹrù tá a dìlé lórí. Ok, tó o bá wò pé èmi mọ̀ wá nù sàárè ntí wàá kú, wọ́n gbé mi síbẹ̀ ni. Àfa ìlọ́ba ṣẹlẹ̀ yìí pé èèyàn wá tají, agbára wo ló ní tó fi lè jáde? Ó tó bẹ́ẹ̀. Bí ẹnìkan nù ní Russia, wọ́n ní nínú àwọn ìwádìí irọ́ tí wọ́n máa wádìí pé nǹkan kan wà tó yẹ pé wọ́n máa kí ọ̀rẹ́ nínú àwọn àárẹ̀ pẹ̀lú pé kéèyàn lọ máa sùn sínú sàárè. So wọ́n wá lọ gbéra rẹ̀ sínú sàárè, ó gbẹ́ sàárè fúnra rẹ̀, ó lọ sùn bẹ́ẹ̀. So ó sì pa pósí tí ó gbé sínú rẹ̀, ó pàdé mára rẹ̀. Bọ́lá ń ṣe ní kí ìjì burúkú ọjà nù. Ọba rọpẹ, ọba rọpẹ, ọba rọpẹ, ọba rọpẹ, ọrọpẹ bó. Àsìkò tí wèrè fẹ́ jáde, sẹ́fẹ́ yìí náà ti rí pé wèrè lélẹ́yìn. Àsìkò tó fẹ́ jáde sí, ó sí kíní tì pé kíni ìwọ ti lọ bá wọn, wọn ló kú bẹ́ẹ̀ ni. Ìdí táwọn fámìlì fi wá mọ̀ pé kú bẹ́ẹ̀, ó ti aláàtì wọn pé tó ń tó ń lọ sí ni. Àgbà táwọn wà débẹ̀ wọn bá kó ti gán bẹ̀ kálukú adúpẹ́ fọlọ́, adúpẹ́ fún àwọn Áfíríkà ìdánrò ẹ̀ wò, abẹ́ máa dánrò ẹ̀ wò pé kíni. Àfàwọn ológun, àwọn ológun òfò, ẹ máa fòfò kún àwọn ológun òfò tí wọ́n gbé wọn ń ròyàn, wọ́n lè lọ gbé inú pósí, wọ́n kó ṣèjọ́ méje inú pósí láì tí kú. Pósí gan tiẹ̀ ti jẹ́, pósí ti jẹ́, ó ní wọ́n fẹ́ ro ọwọ́ ayé ò ní mú, ọwọ́ ayé ò ní ka. Àmọ́ wọ́n ti gbàgbé wọn ò sé mọ́ ògùn yẹn pé kọ́wọ́ kú ọmọ kà, abẹ́rẹ́ nǹkan mẹ́, kọ́wọ́ sí ọmọ kà, oṣù ó ṣe wèrè títí ikú ó tún ra mú tó ẹ́ tí ó kú dànù. Torí ẹ̀ eléyìí já sí pé ẹni tó ní làákàyè, ẹni tó lágbára láti sọ sùyàm yàtọ̀ sẹ́ni tí ò lágbára, ẹni tí ń bẹ ńlé yàtọ̀ sónírìn àjò, Lópin ìgbà tí ó bá jẹ́ obìnrin tí ń ṣe nǹkan oṣù, àbóbìnrin tẹ́jẹ̀ bí máa ń jáde lára rẹ̀, obìnrin tí ń ṣe nǹkan oṣù àbẹ́jẹ̀ bí máa ń jáde lára wọn, sọ́mu Ramadan kìí ṣe ọ̀ranyàn lórí wọn. Tó tẹ́lẹ̀ báyìí wa, a rí i pé Ọlọ́run ọba ẹlẹ́dàá wa nínú Suratul Baqara, níbi tó ti ń ṣe Ramadan lọ́ranyàn lórí wa, ó pè wá pẹ̀lú ìròyìn al-iman. Ó ní yá ayyuhal ladhina amanu kutiba alaykumus siyamu kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. Ọlọ́ni apẹ̀yìn olùgbàgbọ́ òdodo, kutiba alaykumus siyam, a ṣe kíkẹ́nu rúṣẹ̀sìn fọlọ́n, a ṣe lọ́ranyàn lẹ́yìn lórí o, kama kutiba ala alladhina min qablikum, gẹ́gẹ́ bí a ti ṣe ṣe lófin lórí àwọn ẹni tó ti síwájú yín, la'allakum tattaqun, kẹ́lẹ́ jẹ́ni tí wọ́n máa páyọ̀ lọ. Eléyìí túmọ̀ sí pé kò sí ntọ́lọ́wọ́n bó fòúnjẹ wá sí, kò sí ntọ́lọ́wọ́n fòmí wá sí, ṣùgbọ́n Ọlọ́run bá ṣe ní òfin lórí wa ni kálí bá jẹ́ni tí wọ́n máa páyọ̀ lọ. Ọlọ́run kó ṣe mi pẹ̀lú yín lọ́kàn nínú ẹni tí wọ́n máa páyà rẹ̀. Ẹ jẹ́ ká lọ sí di tọ́pìkì tá a fẹ́ tírìtì gángan gángan. Àkọ́kọ́ ntí máa ń dá ìyapa ẹnu sílẹ̀ láàrin àwọn mùsùlùmí nínú oṣù Ramadan, òun náà ni ru'yatul hilal. Ru'yatul hilal, rírí oṣù, ṣé wọ́n rí ni àbí wọn ò rí? Lẹ́yìn náà, ṣé rírí tí wọ́n bá rí nílùú kan kò tó àwa yòókù láti lò? Nígbà tá a ti gbọ́ pé wọ́n ti rí ní Congo Brazzaville, etí rí táwa Nàìjíríà ò ní lò. A gbọ́ pé wọn ò rósùn Saudi, báwo ni wọ́n ṣe lè rí Nàìjíríà? A gbọ́ pé wọ́n ti rí ní Saudi, kí ló dé tá a lè tẹ̀lé wọn? Eléyìí máa ń bá àwọn èèyàn fara fínra nínú gbogbo oṣù Ramadan. Eléyìí sì máa ń dá ọ̀pọ̀lọpọ̀ èdè òyédè sílẹ̀. Ọ̀rọ̀ àwọn mùsùlùmí nígbà yẹn yóò wá dà gẹ́gẹ́ bí àwọn ẹni tí ń ṣẹ̀sìn tí ò tiẹ̀ lófin kankan, pàápàá jùlọ nígbà táwọn ẹni tí wọ́n ń ṣe fanfa yẹn tí wọ́n bá ti nímà nípa òfin ṣẹ̀ríyà. Àkọ́kọ́ àti mà lábẹ́ òfin Ọlọ́run wípé ọ̀kan nínú nǹkan méjì la fi máa ń mà kóṣù Ramadan ti wọlé. Alákọ̀ọ́kọ́ òun náà ni ru'yatul hilal, kóṣù ó lé. Tóṣù bá ti lé, àti mà pé Ramadan ti wọlé, nítorí hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní sumu li ru'yatihi wa aftiru li ru'yatihi fa in ghubbi alaykum fa akmilu iddata Sha'ban 30, muttafaqun alayhi. Anabi sallallahu alayhi wa sallam ó ní tẹ́ ẹ bá ti rọ́ṣù, ẹ bẹ̀rẹ̀ Ramadan. Tẹ́ ẹ bá sùn ti rọ́ṣù, ẹ ṣe ìtúnu Ramadan. Tí ó bá wá jẹ́ pé oṣù pamọ́ sí yín ní òru tẹ́ ẹ rò pọ́ yẹ kó sùn Ọ̀yọ́, òru 30 nínú Ṣàbán, ṣùgbọ́n tó ṣe pọ́jọ́ 30 ò tí ì dé, òru 30 yùn ńlá máa wá oṣù Ramadan. Tí oṣù bá pamọ́ sí yín tẹ́ ẹ wá tẹ́ ẹ rí, fa akmilu iddata Sha'ban 30, a jẹ́ pé ẹ pé nǹka Sha'ban kó pé 30 gẹ́rẹ́gẹ́. Tó bá ti pé 30 gẹ́rẹ́gẹ́ ńkọ́, a jẹ́ pé jọ́ tí ó tẹ̀lé yó jẹ́ jọ́ kìíní nínú oṣù Ramadan. So gbogbo àgbáńlá yìí ti mẹ́lẹ́yìn, rírósù la fi máa ń bẹ̀rẹ̀ Ramadan, rírósù la sì fi máa ń parí Ramadan. Ǹjẹ́ kí ni nǹkan ẹlẹ́ẹ̀kejì? Nǹkan ẹlẹ́ẹ̀kejì náà ni ikmalu Sha'ban 30 yawman, kàkà Sha'ban kó pọ́gbọ̀njọ́. Tá a bá ti ka Sha'ban tó bá ti pọ́gbọ̀njọ́, ìyẹn nígbà tá a bá wosù tá a rí, Nǹkan ẹlẹ́ẹ̀kejì ní ká ṣe kínni? Ká ka Ṣàbán kó pọ́gbọ̀njọ́. Tó bá ti pé ọgbọ̀njọ́, a jẹ́ wípé oṣù tí ọjọ́ tí ó tẹ̀lé yóò jẹ́ ọjọ́ kìíní nínú oṣù Ramadan. Ọjọ́ tí ó tẹ̀lé yóò jẹ́ ọjọ́ kìíní nínú oṣù Ramadan. Tẹ́lẹ̀ bá yé wa. Ǹjẹ́ kí ló dé tó fi jẹ́ pé ńgbà tí wọ́n bá rọ́ṣùn lù kàn kò tó fáwọn aráàlú mi láti fi bẹ̀rẹ̀ Ramadan, tó fi wá dàbí ẹni wípé ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ̀sìn tá à ń jọ ń ṣe, nígbà tó sì jẹ́ pé Ramadan kan náà ni gbogbo wa ń jọ ń gbà? Kí ló dé tó fi jẹ́ pé àwọn kan bẹ̀rẹ̀ lánàá, òní làwọn míì tó bẹ̀rẹ̀? Kí ló dé tó fi jẹ́ pé àwọn kan sọ pọ́tùnla làwọn tó bẹ̀rẹ̀ ń tà wọn? Kí ló dé táwọn míì jẹ́ pọ́la làwọn tó bẹ̀rẹ̀? Èyí tó yẹ òun náà ni pé ká mọ̀ wípé ìwádìí ti fi hàn, sunna anabi sallallahu alaihi wasallam ti tọ́ka sí wípé àwọn ìlú kọ̀ọ̀kan tẹ́ rí láyé, àbáwọn agbègbè kọ̀ọ̀kan, ìgbà míì orílẹ̀-èdè kọ̀ọ̀kan, wọ́n ní ibùyọ ibùlé òṣùpá eléyìí tó yàtọ̀ sí omi, tìlú kan yàtọ̀ sí lómi, tágbègbè kan yàtọ̀ ságbègbè mi. So ìwádìí ti fi eléyìí hàn, sunna gan tọ́ka sí eléyìí. À ń pè ní ikhtilafu matali'il hilal, yíyapa tí àwọn ààyè tí oṣù ti máa ń lé yapa láti ìlú kan sí ìlú kan, láti agbègbè kan ságbègbè kan, láti orílẹ̀-èdè kan sórílẹ̀-èdè kan. Ìgbà míì orílẹ̀-èdè ẹyọ kan tóbi débi wípé ibi tí oṣù ti máa ń lé lágbọ̀n ọ̀dọ̀ tiẹ̀ yàtọ̀ sí ibi tí ó ti lé lágbọ̀n orílẹ̀-èdè tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. So eléyìí kò sí ìyapa ẹnu ń bẹ. A sì ti rí nínú hadithi Abdullahi ibn Abbas radiyallahu anhuma níbi tó ti rán Kurayb lọ sí ilẹ̀ Sham. Wọ́n rán Kurayb lọ sí ilẹ̀ Sham. Ìgbà tí Kurayb wá dé, ó wá bá yí pé ọjọ́ táwọn bẹ̀rẹ̀ Ramadan ní Sham kọ́ ni wọ́n bẹ̀rẹ̀ ní Madina. Kurayb tó wá ń bi Ibn Abbas léèrè pé tọ̀, tí Amirul Mu'minin tó wà ní Sham tó bá kéde ìgbẹ́jọba yìí ńlọdún Ramadan látàrí pé àwọn rọ́ṣù, ṣé kò tó pé kẹ́ ẹ fi àṣẹ rẹ̀ kẹ́ ẹ fi ṣiṣẹ́? Ibn Abbas ní rárá, àṣẹ rẹ̀ ò tó láti pé ká fi ṣiṣẹ́ lágbọn abẹ yẹn, ó dìgbà táwa náà bá tó rọ́ṣù fúnra wa níbí. Ṣé ń tẹ́ ẹ ṣiṣẹ́ ń sì bá mú? Ó ní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ la Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam pa wá láṣẹ. Eléyìí tó túmọ̀ sí pé ikhtilaful matali' ó wà, ìyẹn nípa gbọ́n ibi tó sùn ti máa ń lé ó yàtọ̀ síra wọn láti ìlú sí ìlú, láti orílẹ̀-èdè sórílẹ̀-èdè, láti agbègbè ságbègbè. Torí ẹ̀ ló ṣe jẹ́ wípé kò lè ṣeéṣe kó sọ wípé tí wọ́n bá ti lè rọ́ṣù Nàìjíríà, automatically wọ́n gbọ́dọ̀ rí ní Russia. Ó lè sọ bẹ́ẹ̀, nítorí pé ibi tó sùn ti ń lé lọ́dọ̀ tí wọ́n yàtọ̀ síbi tó ti ń lé lọ́dọ̀ tiwa. Ó lè jẹ́ pé òní tó lé yẹn, ọ̀la làwọn ò tó rí pólé. Tó Ìsìláàmù sọ pé súnmú lè rò yẹtẹ̀ tẹ́ ẹ bá rí, kò sọ pé tá a bá rí lọ́kọ̀ọ̀kan o. Ẹ̀hẹ́n, agbègbè bíi tẹ́yìn wà ẹ ti rí, ẹ máa ṣe sùyàmù lọ. Lágbègbè tiyín ẹ̀yin ò tí ì rí, ẹ̀ ní tí ì ṣe sùyàmù. Sọ eléyìí ajẹ́pọ̀rọ̀ gẹ̀dẹ̀ ni o, kò tó ń tà yàdá sí. Kìí ṣe ń tà lè ti torí rẹ̀ máa wá búra wa tá a máa bẹnu àtẹ́lu Islam pé kí ló dé, ẹnu wò tún kò gan nípa àgbàtà bẹ̀rẹ̀ Ramadan, ẹnu wò tún kò nípa àgbàtà parí, ó tiẹ̀ sú òun bọ́bá sú òkú ònú Islam kọ̀ wọ́nà jẹ́jẹ́. Torí àwọn ẹlòmíràn kan máa sọ̀rọ̀ agbárí lásán tí ò nítumọ̀. Islam tó ń ṣeun gangan ló sọ fún ọ pé ìyapa kò sí tó burú mbẹ̀. Ṣùgbọ́n tẹ̀yìn ọ̀ máa lò nílàáká yìí ni pé ṣé yóò wá ṣeéṣe kóso ẹyọ kan kọjá pé bẹ̀rẹ̀ lónìí bí ọ̀la ló tó bẹ̀rẹ̀ ńbẹ̀ yẹn, tó o bá mọ̀ ọmọ náà nù fi kún tó ọmọ. Torí di eléyìí ká máa sọ, ká máa lọ kọ́ sínú ìwé ìròyìn pé Nàìjíríà ṣe yàtọ̀ sí gbogbo àgbáńlá ayé tó fi jẹ́ pé bẹ́ẹ̀ nìkan ni wọ́n ti rọ́ṣù, wọn ò rí ń bomi, wọn ò rí ń lu báyìí, wọn ò rí ń lu báyìí, wọn ò rí ń lu báyìí, tí wàá ṣe yàtọ̀ ó yàtọ̀ náà nù. Ṣùgbọ́n ń dá condition o, kọjá pé ẹ̀yin tẹ́ ẹ sọ pé wọ́n rọ́ṣù náà wọ́n rí lóòótọ́ o.
Torí tí wọn bá rí ẹ dáràn o, ẹ bá sọ fún wa pé wọ́n rí tí wọn ò rí ẹ dáràn o. Ha, eléyìí jẹba o. Báwo wọn ṣe rọ́ṣù ní gbogbo adúrú kọ́ńtìrì yìí tí wọn ò rí Nàìjíríà? Àárí náà nù, bàbá rí sásọpọ̀ àárí. Mo rò pé yé wa. Aha, torí kìí ṣe pé ọ̀rọ̀ à ń jiyàn lásán lélẹ́yìí, ìmà ó ní mà. Àwọn tí wọn mọ ibi táàdì ti kọjú sí, wọn mọ ibi tó fi Ọlọ́run kọjú sí, wọn sì máa jiyàn. Tó ìyẹn ni pé ìyapa àmì ipa lálàáfíà ni, kìí sàmì ipa àgbádùn. Mo rò pé yé wa. Àmì ipa lálàáfíà ni, kìí sàmì ipa àgbádùn, àmì ipa ń tẹ̀ lófin Ọlọ́run. Yàtọ̀ sí àwọn alágídí o tí wọ́n sọ pé tí n bá rí fúnra mi ìní bẹ̀rẹ̀ sọ́sọ́ àmọ́ pé lẹ́yìn kọ́ lọ́lọ́run sìn tẹ́lẹ̀ náà, eléyìí jẹba. Ṣùgbọ́n tó bá jẹ́ pé nídàkejì gbogbo mùsùlùmí àgbáńlá yìí a bá fi kún lókun, a bá gbọ́ra wa yé wípé tọ́ Ramadan yìí ìbẹ̀rẹ̀ àtòpin rẹ̀ ẹjẹ́ àfòpin sí ìyapa ń bẹ̀, ẹjẹ́ àgbà gbogbo wa pátá pé tí wọ́n bá ti rósùn lù kan, rírósùn ni fún gbogbo àwa yòókù. Tí ẹnu wa bá kò bẹ́ẹ̀, kò sí ń tọ́ da tó. Torí pé Islam tó sọ pé gbogbo ìlú náà àbágbègbè ó ní ibi tí oṣù tí máa ń lé fún wa tó yàtọ̀ sómi, kò tako pé tí wọ́n bá rí ńlù kan kí gbogbo wọn gbà. Torí ẹ̀ ló sì jẹ́ pé madhabu Malik gangan tiẹ̀ nu, Imam Malik rahimahullah, ó ní tí wọ́n bá ti róṣù ńlù kan, rí róṣù ni fún gbogbo àgbáńlá yìí. Tá a bá lè ṣe léyìn yóò ti dáa jù, kò ní sí ìyapa mọ́. Ntọ́kọ̀kù ó náà nípa àmọ́ sọ pé ẹjọ́ ajé ọjẹ́ kọ́ dájú o pé wọ́n róṣù ká tó kéde o. Tí wọ́n bá ti rí níbikíbi nínú ìlú àwọn mùsùlùmí, rí róṣù ni fún gbogbo àgbáńlá yìí. Tẹnu wa bá kú bẹ́ẹ̀ yóò ti dáa jù. Torí ẹ̀ eléyìí báyìí a rí i pé wọ́n ń ṣèpàdé kan bóyá jẹta àtàná àbí àtijẹ́rin ní Istanbul ní Turkiya, Turkey, tí wọ́n ti ń ṣe ìfikùnlukùn láàrin àwọn aṣojú láti orílẹ̀-èdè kọ̀ọ̀kan lú Islam nípa bóòlù ẹnu ó ṣe kù lórí pé tí wọ́n bá ti róṣù ńlù kan kí gbogbo wọn gbà pé gbogbo ala róṣù. Kì í sọ̀rọ̀ tuntun, kì í ṣe pé wọ́n fẹ́ yí òfin ṣẹ̀ríà padà. Ìmáàmù wa Malik rahimahullah bẹ́ẹ̀ ìmáàmù Abu Hanifa àwọn ti sọ̀rọ̀ yẹn ti pẹ́. Tí wọ́n bá ti róṣù ń bì kan láyé, rí róṣù ní fún gbogbo àgbáńlá yìí. Tí wọ́n bá ti róṣù ń bì kan láyé, rí róṣù ní fún gbogbo àgbáńlá yìí. Tẹ́lẹ̀ bá yé wa, tá a bá lò bẹ́ẹ̀ òní ọ̀dájú. Tá a bá lò bẹ́ẹ̀ òní ọ̀dájú. Ṣùgbọ́n tá a bá tí ì fẹnu kò bẹ́ẹ̀, sọ atọ́kẹ́mi ọwọ́ Nàìjíríà nìsí kí n máa bẹ̀rẹ̀ siyam pẹ̀lú àwọn ará Saudiya, àbí kára Saudiya máa bẹ̀rẹ̀ tiẹ̀ pẹ̀lú àwọn ará Nàìjíríà, kọ̀tọ́ o. Ó dìgbà tẹnu wa bá kò bá wọn, tẹnu wa bá ti kò bá wọn, àgbọ́dọ̀ ṣe, torí pé tá a bá ṣe ìyapa tó burú ó ṣẹlẹ̀ láàrin wa pé nù ìlú kan náà àwọn kan bẹ̀rẹ̀ lánàá, àwọn kan bẹ̀rẹ̀ ńjẹta, àwọn kan bẹ̀rẹ̀ àà a'udhu billah. Ètò ẹ̀kọ́kọ́ ṣiṣẹ́ tọ̀nù kẹ́nu wọn kọ́kọ́ kò pé gbogbo mùsùlùmí àgbáńlá yìí ti gbà báyìí. Ìgbé tó máa ti rósùn bì kan, rí rósùn ní fún gbogbo wa. Níjọ́ tá a bá ti jọ gbà bẹ́ẹ̀, a jẹ́ pé a ti sinmi fún wàhálà nù. Níjọ́ tá a bá ti jọ gbà bẹ́ẹ̀, a jẹ́ pé a ti sinmi fún wàhálà nù. Àmọ́ kó tó dìgbà yẹn, bá ń ṣe ń bá a lọ náà láàmú bá a lọ. Tí wọ́n bá rósùn lu wa, a jẹ́ pé wọ́n ti rósùn. Tí wọ́n bá sọ pé wọ́n rósùn lu wa, èyí tí wọ́n rí ń bò mí kì í ṣe rí rósùn fún wa. Mo rò pé yé wa. Ha, eléyìí ni tí yọọ máa yanjú awọ láàrin eléyìí. Nǹkan mi nínú tí tún máa dá wàhálà lẹ̀, èmi nìkan ni mo rósù, èmi nìkan ni mo rósù níbẹ̀rẹ̀ Ramadan, èmi nìkan ni mo sì rí níparí Ramadan. Mo wá sọ fẹ́ni tí ó kéde, mo wá sọ fẹ́ni tí ó kéde pé wọ́n rósù, wọ́n wá kọ ọ̀rọ̀ mi, wọ́n kọ̀.
Àwọn oṣù kìíní wọn rí dáwọ́ lọ́lọ́ wá bí jókòó. Ó sì dé mi lójú pé mo rí. Ṣé èmi ó bẹ̀rẹ̀ Ramadan àbí ní bẹ̀rẹ̀? Torí kọ́ Ànábì ní sumu li ru'yati. Ní ìparí Ramadan ni mo rọ́ṣù. Wọ́n ní lọ́wọ́ àbí jókòó àgbà. Sẹ́mi ó tunu àbí ní tunu? Ìyapa máa ṣẹlẹ̀ láàrin àwọn èèyàn bẹ́ẹ̀. Ètò ọdọ́gba jù ni pé ò ní bẹ̀rẹ̀, ò sì ní tunu. Sawmukum yawma tasumun wa fitrukum yawma tuftirun wa adhakum yawma tudahhun. Abu Dawud ló gbé àdìsí jáde, ó sì fẹsẹ̀ rìn. Ànábì ní ọjọ́ tẹ́ bẹ̀rẹ̀ sí ní gba Ramadan, òun náà níjọ́ tí gbogbo yín bá jọ bẹ̀rẹ̀. Ọjọ́ tẹ́ ṣètúnu, òun náà níjọ́ tí gbogbo yín bá jọ túnu. Ọjọ́ léyà yín, òun náà lọ́jọ́ tí gbogbo yín bá jọ ṣe kíni, tẹ́ bá jọ ṣe léyà. Kónkó jábẹ́lẹ́ òsì. Torí ẹ eléyẹn, ẹni tó dóṣù rí tí wọ́n sì kọ̀ láti gbọ́rọ̀ rẹ̀ wọlé, kò sí wàhálà, ó náà máa jẹun pẹ̀lú ẹni tí ń jẹun. Níjọ́ tá a bá bẹ̀rẹ̀, kó bẹ̀rẹ̀ pẹ̀lú gbogbo èèyàn. Ìjọ túnu kò gbọ́dọ̀ túnu torí kó rósùn tiẹ̀, yóò túnu pẹ̀lú gbogbo èèyàn ni níjọ́ tí wọ́n bá túnu. Bákan náà, ǹjẹ́ ṣé tí Ramadan bá ti dé, sáníyàn kan ti tó fún gbogbo Ramadan, àbójoojúmọ́ ló ń bùkátà níyàn tiẹ̀? Ìyapa láàrin àwọn mùsùlùmí. Tó o ti dàníyàn kó tó sùn, mo ti da gbogbo ẹ̀ láti bẹ̀rẹ̀ Ramadan. Ìwọ ń sì ń dà lójoojúmọ́. Èwo wá lọ́nà sójoojúmọ́ la máa dàníyàn ni, àbá lè dá ẹyọ kan